Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, á wù mí tẹ́ ẹ bá bá mi pín fọ́nrán yìí kó kálé, kó ká oko, kó dé gbogbo ibi tó yẹ kó dé, pàápàá tó bá lè dé ọ̀dọ̀ àwọn ọba wa ńlẹ̀ Yorùbá, torí dàbẹ̀ ń pé ọ̀pọ̀lọpọ̀ ọba ńlẹ̀ Yorùbá ni wọn ò mọ ojúṣe wọn ńgbà míì, ni wọn ò mọ ẹ̀tọ́ wọn, ni wọn ò mọ pàtàkì ipò tí wọ́n wà, tó fi dàbẹ̀ ń pé àwa tá ò tiẹ̀ ń ṣe ọba àbí tá ò tiẹ̀ ń ṣèjòyè pàápàá, ọ̀pọ̀lọpọ̀ kíní ìfẹ́ yìí wájú ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba lọ. Ẹ bá mi pín fọ́nrán yìí kó lè dọ́dọ̀ àwọn ọba ilẹ̀ Yorùbá. Mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ ohun tí àáfàá Jackman tí ó sọ, torí láìpẹ́ yìí awuyewuye kan ń ṣẹlẹ̀ lórí fọ́nrán kan tí àáfàá Oníkíjìpá àbí Sheikh Oníkíjìpá tí ó ṣe, níbi tó ti ń sọ wípé ọba Olúbàdàn tí wọ́n ti jọ pàdé ní ibi àpèjẹ kan, ṣùgbọ́n nígbà tóun wọ àpèjẹ yẹn, ọba Olúbàdàn gbéra ńlẹ̀, ó dìde fún òun. Ọ̀rọ̀ yìí ó ti mú oríṣiríṣi awuyewuye wá lórí ayélujára, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti ń sọ̀rọ̀ lórí ẹ̀, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ ohun tí àáfà Jackman sọ lórí ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ tó sọ ó dùn mọ́ mi nú, bó ti jẹ́ pé bí 5% nínú ọ̀rọ̀ tá à ń sọ yìí ó ṣeéṣe kí ó má tẹ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ́rùn, ṣùgbọ́n 95% níbẹ̀ mo gbé fún. Ìdí tí mo fẹ́ kẹ́ fún wa bá mi pín fídíò yìí ni wípé kí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá àtàwọn mùsùlùmí míì tí wọ́n máa nígbàgbọ́ wípé àáfàá ni bàbá ọba, kí wọ́n lè mọ̀ pé kò rí bó ṣe ń sọ. Ibo ní ọ̀rọ̀ àáfàá ni bàbá ọba tó ti bẹ̀rẹ̀ sí ń ṣẹlẹ̀? Kí ló bí ọ̀rọ̀ àáfàá ni bàbá ọba? Torí pé mindset, èròǹgbà wípé àáfàá ni bàbá ọba táwọn ọba wa náà ń gbọ́, òun ló fà tó fẹ̀dà pé ọ̀pọ̀lọpọ̀ ọba máa ń rí àwọn àáfàá bẹ́ẹ̀ ni pé ẹni tó yẹ kí wọ́n máa pọ́nlé ni wọ́n. Ṣé ó tẹ̀ lẹ́tọ̀ọ́ kí ọba máa dìde fún ẹnikẹ́ni? Tẹ́ ẹ̀ bá gbàgbé pé láìpẹ́ yìí náà, àbí ní bí ọdún mélòó kan sẹ́yìn, bí ọdún 2 sí 3 sẹ́yìn, ọba ìlú Ògbómọ̀ṣọ́, a rí àwọn náà níbi àpèjẹ kan náà, níbi tó yẹ pé àwọn náà ti dìde fún Pásítọ̀ Adébóyè. Ọ̀rọ̀ yìí ó nílò àmójútó, ó nílò àmójútó. Ẹ má jẹ́ kí n gbà yín lákòókò, ẹ wá lọ gbọ́ ohun tí àáfàá Jackman tó tú lórí ọ̀rọ̀ yìí.
Ṣé ẹ rí àwọn nǹkan kan bẹ tó dàpọ̀ nílẹ̀ Yorùbá? Àkọ́kọ́ ń bẹ ni pé kí ọba àlú kó wà ń jòkólẹ̀, kí àáfàá ńlá ó máa bọ̀ wá, kọ́ba wá dìde láti wẹ́lkọ̀ọ̀mù àáfàá, kìí ṣe wájìbí.
Kì í sọ̀rọ̀ yà, kò pọn dandan.
Ọ̀ràn yàgò ni kí ọba ó dìde fáàfáà tí máa ń bọ̀ wá.
Kò pọn dandan bẹ́ẹ̀.
Àwọn ọba ilẹ̀ Yorùbá yìí wọ́n pàtàkì adé yẹn, wọ́n sì pàtàkì ipò ìjọba ni wọ́n yìí fẹ́ fi dìde fún ẹnìkan. Bá àfa bá wá ń bọ̀ wá, bó ṣe lè wò káàfà àwọn tó ti bá ń bọ̀, tọ́ba bá jòkó tí ọba dìde, àfa àwọn ò gbọ́dọ̀ ṣe wáàsí bú ọba, kò gbọ́dọ̀ challenge ẹ̀. Tọ́ba challenge ẹ̀, ọ́ challenge ọ̀kan nú ọlá Ọlọ́run.
Allahu Akbar.
Ọ̀gbọ́.
Hayyakumullah.
Àmọ́ tí ọba bá wíṣì fúnra ẹ̀ láti wí pé mo fẹ́ dìde láti kí àáfàá yìí kí n ṣàpọ́nlé ẹ̀, ọ̀dà púpọ̀. Ọ̀ torí pé ó di méjì báwọn.
Hayyakumullah.
Bọ́ba ọba dìde, káàfọ́ ọmọ wọlé ẹ̀bọ̀ jẹ́jẹ́, gbogbo àwọn tó bá dìde wọ́n pọ́n alẹ́ kọ́ fara mọ́. Ọ gbọ́dọ̀ rú lẹ́mìí wípé kí ọ dìde, ọba àlú dìde fún ọ. Ọba irú wẹ́lẹ́mìí ẹ̀ ọ wà àyè kan nù ná tọwọ́.
Àfa ńlá kan ò gbúdọ̀ máa retí nínú ọkàn rẹ̀ wípé kí ọba ìlú tí ń bẹ lóde tóun lọ máa wá ṣàpọ́nlé wọn àbí kó dìde fún wọn. Níjọ́ tí àfa náà fẹ́lẹ́ máa rò bẹ́ẹ̀, àbí kó yá máa wáyé rẹ̀ sínú náà.
Pẹ̀lú àdìsí tó wá lórí ẹ̀.
Pẹ̀lú àdìsí anábọ̀ Muhammad tá a rí lórí ẹ̀.
Ọ̀kan nu.
Ọ̀kan nù ní.
Ọba àlú lè wá dìde fáfáà tó bá wù ú lọ́kàn ara rẹ̀. Àmọ́ tí ọba bá dìde fáfáà, káàfà ọ máa rò wípé òun ló dìde fún. Tọ́ba tó rò wípé á ẹ rí bí ọba ti dìde fún wa, torí pé ọba mọ̀ wípé àfáà ni bàbá ọba. Kẹ́límà àfáà ń bàbá ọba òun, kẹ́límà hátà òun ni lẹ́nu àwa èèyàn ká máa dárú àṣà bẹ́ẹ̀. Àfáà yìí ṣe bàbá ọba, kí àwa àfáà yìí ṣe bàbá àwọn ọba. Ọ̀gbọ́.
Hayyakumullah.
Àwa àfáà yìí ṣe bàbá ọba. Ìtumọ̀ àfáà ń bàbá ọba mo ti tú rí. Ìlọrin nìkan ni wọ́n ti lò. Wọ́n ti lo kẹ́límà àfáà ní Bàbá ọba Ìlọrin nìkan lónìí. Ìlọrin ọ̀hún sì ni pé Sheikh Alimi tọ́jà àfà ọ̀jọba. Ọmọ Sheikh Alimi Abdulsalam ọba àkọ́kọ́ òun lọ́jọba ni wọ́n fi ń dásà wípé Sheikh Alimi àfà ńlá bàbá ọba. Ìtumọ̀ rẹ̀ tábàlà àfà ń bàbá ọba kì í jẹ́ pé àwọn àfà ni bàbá àwọn ọba tí ń bẹ ńlẹ̀ Yorùbá. Àwa kọ́ ń bàbá wọn. Tọ́ra àfa ó ṣe kábíyèsí fọ́ba ni ọba jẹ́lẹ̀ Yorùbá wádéwájú àbí kó ṣe kábíyèsí o. Bàbá jóun bàbá rẹ̀ sí ó ṣe kábíyèsí fún mi. Tó ọba lérí gbogbo nǹkan.
Inshallah.
Ọba ba lérí ilẹ̀, ọba ba lérí ìlú, ọba ba lérí oṣó, ọba lérí àjẹ́, ọba lérí aláàfáà. Torí pé gbogbo àfáà tí ń bẹ lu ọba lónìí ilẹ̀, ìlú ẹ̀ ló wà, ìlú ẹ̀ lóṣó wà, ìlú ẹ̀ làwọn aláàfáà wà, ìlú ẹ̀ mọ́sálásí wà. Ọba lérí mọ́sálásí, ìmáàmù ìlú ò gbọ́dọ̀ bá ọba àlújà. Wọ́n bá bá ọba àlújà, ó ti ta kóńtóké.
Allahu Akbar.
Ìmáàmù ìlú àwọn àtọ́gbọ̀n ọgbọ̀rọ̀ fọwọ́ ọrùn léra wọn, wọ́n fọwọ́ lé ọba léra wọn. Torí mọ́sálásí wọn mọ́mù tí ń kírun, mọ́sálásí àwọn baba ńlá baba rẹ̀ ni. Ọba gírí mímbàrí àwọn baba àpè àwọn baba ńlá baba rẹ̀, ó tún máa wá sọ̀rọ̀ sí ọba. Àìlẹ́kọ̀ọ́ nù fún irú ìmáàmù tí máa ń ṣe bẹ́ẹ̀.
Ìmáàmù tí ń bú ọba àìlẹ́kọ̀ọ́ ni fúrú ìmáàmù bẹ́ẹ̀.
Kò ní ádàbù Islam ni.
Kò ní ẹ̀kọ́ Ìsìlámù gan.
Èyí wọn jẹ́ kan. Bí ọba bá wá dìde fáfáà tọ́ àfa ọba ń bọ̀, àfa ń bọ̀ wá, ọba wá dìde fún rẹ̀, ọmọ da púpọ̀ o. Ó da púpọ̀, àmọ́ kí lọ́ba dìde fún kìí sàfáà tí ń bọ̀ gẹ́gẹ́ bí zat. Ó dìde fún Islam, ó dìde fún Alukurani tí ń bẹ lára àfa ni, kò dìde fún àfa. Tá àfa bá ti wá rò pé òun lọ́ba dìde fún, tí ó rò pé Islam ló dìde fún lára àwọn, tí ó sì rò pé Alukurani ló dìde fún ara àwọn, àfa àwọn ò rojọ́ iyì wọn lọ́dọ̀ Ọlọ́run wájú òun àgbéyàmà, níbẹ̀ nínú nǹkan tí ó ṣírò rẹ̀.
Allahu Akbar. Àfáà tí ọba dìde fún tí ò wá rò ó wípé Ìsìláàmù ni ọba náà dìde fún lára àwọn àbí Àlùkùránù ń sàpọ́nlé ẹ̀ lára àwọn àfáà náà ó rojọ́ tó bá dìde àlùkìyámà.
Kí ọba ó dìde fáàfáà kìí sọ̀rọ̀ àyàn. Ọgbọ́n ó dìde fáàfáà torí kò sí nínú àṣà abalẹ̀ Yorùbá láti dìde fún ẹnìkan. Àmẹ́ni yòówù tó bá jẹ́ àfáà tọ́lọ́mùbá ní kọ́ bó dìde fún tọ́jọba mùsùlùmí àbí kẹ̀yẹ́ sọba mùsùlùmí náà tó wá dìde fáàfáà kí ló ń tọ́ kí lọ́ba àwọn ṣe ọ̀tẹ̀lẹ̀ àyà kan tí ń pé wa man yu'azzimu sha'a'ira Allahi fa innaha min taqwal qulub wa man yu'azzim sha'a'ira Allahi àbí fa innaha min taqwal qulub.
ومن يعظم شعائر الله فإنها من تقوى القلوب.
Wa man yu'azzim sha'a'ira Allahi, ẹni ọba lè gbé òfin Ọlọ́run Islam, tó bá lè gbé Islam tóbi lára àfà tó jẹ́ mùsùlùmí, lára ẹni Ọlọ́run tí ń jà àfà, fa innaha min taqwal qulub. Ẹ wọ́n máa tún máa bí ọba àwọn ti níbẹ̀rù Ọlọ́run sí ni.
Allahu Akbar.
Ọba kọ́ba wọn fún àfà lé ó dìde fún tí bá ń bọ̀, kò sábúrú mẹ́. Káàfà náà ó dìde fún ọba tí ń bọ̀, kọ́dà bọ́ jẹ́ ọba, kọ́dà bọ́ jẹ́ kèfèrí yóò dìde fún. Torí yóò dìde fún Kírísítẹ́nì tó bá jẹ́ pírẹsidẹ́ntì tí bá ń bọ̀ wá. Yóò dìde fún Kírísítẹ́nì tó bá jẹ́ gọ́fúnà tí bá ń bọ̀ wá. Kọ́dà bọ́ jẹ́ aláwo ló bá jẹ́ pírẹsidẹ́ntì àbí gọ́fúnà, àfà ó dìde fún. So ìhtìrámù yẹn ó gbọ́dọ̀ fún ọba, ó gbọ́dọ̀ fún gọ́fúnà, ó gbọ́dọ̀ fún gbogbo ẹ̀. Àwọn náà gbọ́dọ̀ fún àfà ó gbọ́dọ̀ expect kó wọn máa bọ̀ wá kí gọ́fúnà dìde fún un. Kò gbọ́dọ̀ máa expect kó wọn máa bọ̀ wá tí president ó dìde fún un. Kò gbọ́dọ̀ expect kó wọn máa bọ̀ wá kí ọba àlú ó dìde fún un. Bọ́lọ̀ ń bá ní ọkọ́ sójijì bẹ́ẹ̀, kọ́ba lójijì. Bí ọba sì present ẹ̀, kọ́ sọ wípé ah, dédé ń tẹ́ ẹ ṣe fún wa yìí, ah, deserve kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ fún wa, torí pé ipò tẹ́ wa, kẹ́ ẹ ṣe kó kẹ́ ẹ má dìde fún yẹn. Àmọ́ ẹ̀yin dé bá Kùránì, ẹ̀ dìde fún Ìsìlámù lára wa, àwa kẹ́ ẹ dìde fún Ọlọ́run ànábì àtàlùkùránì, kọ́ dá kínú padà sọ́dọ̀ Ọlọ́run àtànábì. Bí ọba ti lè dá padà, tó bá gbà mára kóhun ló dìde fún, ọgbọ́ aṣọ yìí yọ padà bọ́ lọ́rùn rẹ̀ kó tó kù láyé.
Àfáà tí ó bá gbà á mọ́ra wípé ọba ṣe àpọ́nlé òun, kò wá sọ wípé ó ṣàpọ́nlé Ọlọ́run, ó ṣàpọ́nlé ànábì àbí Kùránì àbí Ìsìlámù lára ẹ̀, irú àfáà bẹ́ẹ̀ aṣọ yìí rẹ̀ yóò padà fàya Kó tó kúrò láyé.
Kó tó kù láyé. Anabi tọ́jọ́ ga wa, anabi ni man sarra an yatamazzala Allahu rijalu an yatamazzala lahu rijalu qiyaman. Anabi ni gbogbo ẹni yòówù tí ń bá ń bọ̀ wóde tí wọ́n ń dùn ma, táwọn yẹn ń dìde fún tí wọ́n ń dùn ma pé ẹ̀hẹ́n ọ̀yẹ́ kó dìde fún wa náà ni tọ́ra jù wọn lọ. À wọn gbọ́dọ̀ má dìde fún wa. Anabi ni falyatabawwa maq'adahu minan nar. Wọ́n tọ̀ wọn lọ lè wá kó títí ejò kó nuna.
Ànábì ò farama báwọn sàbí bá dìde tí bá ń bọ̀ wá, táwọn sàhábà bá dìde, ànábì ó ní ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹnìkan gbọ́dọ̀ dìde fún mi. Ànábì kì í gbà káwọn sàábí ó dìde fún mi. Àmọ́ lónìí àwọn àfa, bí bá àfa kan bá ń bọ̀ tí gbogbo àwọn àfa bá dìde, tá àfa kan bá wá lágídí ń jòkó náà, kọ́ lọ́n ṣe àwọn àfa kan ní lágídí pé èyí ní dìde fún un, yóò ti rò láti lé kalẹ̀ pé àápàdé lóde, èmi ní kọ̀ọ̀kan níbẹ̀ ìyín màá mọ̀ tí bá ń bọ̀ ní dìde fún un. Ọ̀gbọ́ tó wá plan ẹ̀ bẹ́ẹ̀ tó àfa àtọ̀ wọn ń bọ̀ wá pẹ̀lú jàlálà rẹ̀, gbogbo ẹ̀ wá dìde, òun nìkan ló jòkó. Tá àfa àtọ̀ wọn bá gba máìkì, yóò wá na ẹni tó jòkó ní kòbókò. Ọmọ pẹ́ni tí wọ́n náà ń kòbókò òun lọ́gbà ọlẹ̀ wájú Ọlọ́run.
Allahu Akbar.
Àwọn tó dìde òun, àwọn ni wọ́n há iná fún ọ. Ẹni ó jòkó òun lọ́gbà ọlẹ̀ tọ́lá nàbì ní ẹni tí bá ń wù káwọn yóò dìde fún òun. Ọwọ́ iná tí ọwọ́ àbí tí èjòkó nu náà, òun sì wá jòkó kó dìde, bóyá nítorí rẹ̀ nìkan tí òun dé lọ́rùn fi yọkùn náà kù lọ́rùn rẹ̀. Gbogbo ń tà ń wá kí láwọn yìí, àwọn yìí tí ò ní mú ara àánú Ọlọ́run lọ́pọ̀.
Allahu Akbar.
Ẹlòmí àbá mi ka kí èèyàn pọ́n lé ọkà kún púpọ̀, èmi ọ̀gá kú. Èyí bá máa bọ̀ wá kí gbogbo yóò jòkó. Èyí bá lè jòkó lẹ́yìn àga kọ̀ọ̀kan mi. Kódà kẹ́ yóò àga fún wájú kẹ́ gbé sẹ́yìn. Alhamdulilayi alhamdu. Ọmọ ìwé wọn ọ̀kẹ́ yìí, èmi eré tí yìí lọ́dọ̀ ẹnìkan. Walillahi al-izzatu jami'a. Ọlọ́run nìkan lọ́ba tó ní iyì. Ìwọ àfa ẹ kó nbí ká máa retí yìí.
Ẹ kúrò níbi ká máa retí lọ́dọ̀ olówó kan.
Àmọ́ ká dìde, ànábì dìde rí fún sàábé, fún Jáfàr. Nígbà tí Jáfàr ń darí Habasha bọ̀ wá, kí ló máa ànábì dìde? Nígbà tí Jáfàr ń darí Habasha bọ̀, lẹ́yìn ìgbà tá ànábì ní kí wọ́n lọ Habasha, kí wọ́n lọ lè sinmi mbẹ̀, kí wọ́n lọ farapamọ́ síbẹ̀. Ìgbà tí wọ́n ń darí bọ̀ pẹ̀lú àwọn mùsùlùmí tó kó lọ tí wọ́n jọ ń bọ̀ wá, ànábì wá rí wọn, wọ́n ti yọ ọlọ́kankan. Ànábì jókòó wá, ó sì dìde pẹ̀lú àwọn sàhábà, wọ́n wá lọ pàdé rẹ̀ pẹ̀lú ìdùnnú. Èyí wọ́n tó yàtọ̀ fún ìdìde ti irú èyí táwọn yìí. Ìdìde wípé ha, àwọn ọmọ mi tí mo ránṣẹ́ ni wọ́n dé yìí, kó lórí ọwá dìde. Lápèjúwe kí pírẹsidẹ́ǹtì ó dìde kó lọ pàdé àwọn ọmọ ogun tó ránṣẹ́, àbí kó lè pàdé àwọn píléyà tó lọ pílé bọ́ọ̀lù tí wọ́n gbé kọ́ọ̀bù dé. Irú èyí wọ́n tó yàtọ̀. Ọ̀tà tó ní ìwọ̀n èyí wọ́n ṣe ìtẹ̀rà, so èyí wọ́n jẹ́ ti ìdùnnú àti ayọ̀. Ẹ àṣà ni ọmọ sábìtì yarí nígbà ń bẹnu àládà nábì pẹ́ nìkan ọgbọ́dọ̀ dìde fóun. Níbo làwọn àbá àti rí ká máa jà lérí pẹ́ nìkan òǹde fún wa? Níbo la ti rí èyí wọ́n èso fún ànábì? Níbo la ti rí ká máa retí kí ọba kan ó dìde fún wa? Èso fún ànábì. Níbo la ti rí ká bú ẹni tí ọba dìde tí ọ̀pọ̀ wálé? Níbo la ti rí ká bú èso fún ànábì? Gbogbo ẹni yòówù tí ń bá ń retí irú ẹ̀ tó wà wá fún un tó wá bẹ̀rẹ̀ sí bú àwọn tí ń fún un, yóò rojọ́ yìí ń wájú Ọlọ́run toró sí lónìí.
Gbogbo ẹ̀dá yòówù tí ń retí lọ́dọ̀ àwọn èèyàn tí wò wá fún un tí wọ́n ń bínú yóò rojọ́ rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba.
Àsáni ọmọ sábì tí ń jòkó pẹ̀lú àwọn sàhábà, àwọn jòkó. Anábì wa ń bọ̀ wá lọ kẹ̀kẹ́, gbogbo àwọn sàhábì wá dìde. Anábì dẹ̀ jòkó, ìjìlísù. Ẹ má kó bá mi wájú Ọlọ́run. Torí èmi ebe mọ kàdíìsì fún yín wípé man sarrahu an yatamazzala lahu rijalu qiyaman. Ẹni bá fẹ́ káwọn èèyàn máa dìde fún òun kọ́ máa wá kó títí ìjòkó nu náà. Mo ní ẹ má dìde fún mi má. Gbogbo sàhábì wá jòkó. Àsáni ọmọ sábìtì lọ́ba kìíní ọ̀hún jẹ́. Òun lọ sọ ń di táwa náà fi ń lò. Tábà gbẹ́sẹ̀ lé pé kí làwa náà gbẹ́sẹ̀ lé tàbí ń dìde fúnra wa. Lọ́yẹ pé aljalizun yaqumuna lil qadim. Àwọn tó jòkó dìde fún ẹni tí máa ń bọ̀ wá.
Àwọn tí máa ń bọ̀ wá.
Láti pínra wa lé, kò sí láì fi mẹ́. Gbogbo àwọn àfáà ni wọ́n parapọ̀ pé kò sí láì fi mẹ́. Àmọ́ kò gbọ́dọ̀ rúwúyé lẹ́nu nínú tó ń wí pé bóyá bóun ti tó lu ẹ̀ dìde fún un. Wọ́n bá ti rúyé bẹ́ẹ̀ yóò di àwọn àjọ Ọlọ́run.
Insha Allah.
Hasani ni wọ́n ń wí pé ah, Ànábì ní jòkó wa Hasan, Ọlọ́run ní jòkó. Ànábì ní Hasan adé ó jòkó, ó kù wọn nìkan, wọ́n bá jòkó yìí ní jòkó. Hasan lóun ò ní jòkó, inú ẹni tọ́lọ́hún ṣe bẹ́ẹ̀, bàbá wà sí àgbáyé.
Rahimahullah.
Ọlọ́run sábà wa kẹ́ wọn, bàbá wọn ò ní gbà kẹ́ndé fún. Tí bàbá àgbáyé bá ń bọ̀ wá tí gbogbo bá dìde, bàbá padà ní àbíkó jòkó lẹ́lẹ̀. Bàbá náà jòkó, bàbá ò ní gbà. Inú àwọn tí èyí gbà kún ó dìde fún wọn wa. Bàbá Mudirul Markaz, àwọn náà ń bẹ nínú àwọn tí èyí gbà gbórú nǹkan báwọn. Ẹlòmíì ò ti palẹ̀ mọ́ kalẹ̀ pé ẹ má bá àwọn tó wà ń dẹ wọn, àwọn tó wà ń dẹ nínú àwọn kò kọ̀rọ̀. Mélòó ni wọ́n tún dìde fún ọ? Wọ́n tó bá kú tán nísìnyí wọn ìka ìga àkàbà gágá ìka méjì wọn ìgbé ọ. Ọgbọ́. Àsáàní ni wọ́n ń padà wípé ó ti wọ́n lọ dá nǹkan yìí lẹ̀. Kìyàmí lílá sísì aláìyá faridun wàtẹ́ríkù rí fárírì Máa hùwà mustaqimu.
قيامي للعزيز علي فرد وترك الفرد
Máa hùwà mustaqimu. Àjíbùtù.
عجبت لمن له
Akìló wà fáhámù.
يرى هذا النبي ولا يقوم.
Ó lè pé yàrá àdàlì jamala àbí yàrá àdàlì rasúlà yàrá àdàlì jamala wàlà yaqumu àjíbùtù. Ó ní wípé kìyàmì ìwọ́n ń sí Ọlọ́run ìdìde mi tí mo dìde.
للعزيز علي فرد.
Kí n dìde fún ìwọ tó tóbi tó báyìí wọn ànábì ó ti tóbi tó tí rẹ tó. Àwọn màláíkà gan fún ọ. Àwọn àlejànú gan wọn padà sọ̀rẹ́ndà fún ọ. Àwọn igi àtẹyẹ àti gbogbo ntọ́lọ̀ ń dá Ọlọ́run nítorí ẹ̀ lòún fi dá. Ó ní wọn lọ torí ẹ̀, òun torí ẹ̀ dá òrùn, òun torí ẹ̀ dóṣùpá. Tani wọ́n jù lọ lẹ́yìn ọba tó ní ọ nìkan, òun nìkan lójú ọ̀rọ̀. Lẹ́yìn ọba náà, kọ́dà àlẹ́ àràsí tó lúwa rẹ̀ bí jòkó èyí sẹ́gbẹ́ àlẹ́ àràsí ọ̀.
قيامي للعزيز علي فرد.
Kálàmù tọ́làmù fi ń kọ́ nǹkan, gègé tí fi ń kọ́ nǹkan àti láwùjọ tí kọ́ sí ìwé ìsẹ́gbẹ́ rẹ̀.
للعزيز علي فرد.
Mo ti wá tó yẹ kí n wá dìde fún ọ, aláìyá fàrídùn.
فرد.
Olùgbé tọba orí nǹkan wa tọba òkè wù, olùgbé fàdùn aláìyá. Ó ní èmi nìkan ìdákọ̀ ẹlòmíì, ọ̀dọ̀ràn yàn fẹ́mi, ìdákọ̀ ti yín o, ó lè jẹ́ musahabu, ó lè jẹ́ makiru. Àmọ́ lọ́dọ̀ tèmi Hasan, ọ̀ràn yẹn ní kí n máa dìde ní gbogbo ibi tí n bá ti rí ọ.
وترك الفرد
Máa hùwà mùsítẹ́kì. Wàtẹ́ríkùn ìbárídì kí n wá gbé ọ̀ràn yẹn Ọlọ́run kí n gbé kalẹ̀. Máa hùwà mùsítẹ́kì.
هو مستقيم.
Ọba làákà yìí nù, ajẹ́pẹ́ ìṣedédé nù.
عجبت.
Ọwọ́ àwa kọjú sáwọn tó jòkó, àwọn sàbí táwọn jòkó, àwọn ti tẹ̀lé àdìsí tá nàbì ní ẹ má ń di fún mọ́ o. Àtàní wa kọjú sí wọn pé àjíbùtù.
عجبت.
Wọ́n máa wá surprise o.
لمن له عقل وفهم.
Ẹni ọjà sàbẹ tó kéwú lọ́dọ̀ rẹ̀, tó jẹun lọ́dọ̀ rẹ̀, tó mu lọ́dọ̀ rẹ̀, ẹni bàbá, ẹni tó wẹ̀ sí Islam, ẹni tó sọ lórúkọ rẹ̀, ẹni tí ń tẹ̀lé ọ tí ń pè rẹ̀ lọ́mọ kéwù rẹ̀, làwù akínú ọwọ́ nílà ó ń pè rẹ̀ kóhun nílà káyì wà fáhámú, ó sì lóhun gbọ́ ọ yé, òun gbọ́ wà nábì yìí.
من له
Ọjọ́ mi lójú fúnru wọn wípé.
يرى هذا الجمال ولا يقوم.
Yàrá àdàlì jàmáàrà bí ọba tiẹ̀ gbá ọ̀là nábì ẹwà tọ́lọ̀ ń fún ọ yìí gan òtó kéèyàn ó dìde.
ولا يقوم.
Ọjọ́ mi lójú fẹ́yìn tẹ́ jòkó kálukú jòkó ẹlẹ́ni làákàyè ẹlẹ́yin sàábé ẹwà ló dìde, ẹwà ló dúró yìí, èèyàn ló dúró yìí, ìwà ló dúró yìí, ẹ̀sìn ló dúró yìí, ògo ló dúró yìí, gbígbàdúrà ló dúró yìí, oríire ayé àtọ̀run ló dúró yìí.
ندمت لمن له أكل وفهم يرى هذا الرسول ولا يقوم. يرى هذا الرسول ولا يقوم.
Wọ́n ní gbogbo sàábé yòókù náà bá dìde, ànábì wa rẹ̀ ni ànábì ọ̀wá wí nǹkan kan. Èyí ò làwọn àfa àgbàmú ni wọ́n fi ní wípé àdìsí tó ànábì sọ pé kéèyàn má dìde fún yàrá kankan pé àdìsí ń ọ̀tọ̀ ní jẹ́ tó máa ṣiṣẹ́. Àwọn afàyè gba mustahabu ni kí èèyàn ńlá kó dìde fún èèyàn ńlá, ọba lè dìde fún àfa ńlá ńlá láti fi kún Àlùkùránì lé. Àmọ́ ibi táàdì wọn ṣiṣẹ́ ni pé àfọ́ ọ̀gbọ́dọ̀ ró lẹ́mìí wípé ọ̀gbọ́dọ̀ má dìde fún wa tọ́ra àfa ni bàbá ọba ọba gbólóhùn náà yóò kó sínú fálíyàtà bá wá ọmọ kì í hádà fún mi nàná ọ̀rọ̀ mímọ̀ lélẹ́yìn.
حياكم الله.
Ìbéèrè tani wọ́n béèrè Èèyàn sì lè dìde fún yàn inú ẹ̀rí torí wípé òkú tó kú, Yẹ̀wúdí tó kú, arínú àdìsí pa ànábì dìde fún gbà tán gbòkú rẹ̀ bọ̀ wá.
Insha Allah.
Làwọn àfáàní a nítorí wọn ànábì fi dìde fún òkú tí ọ̀sẹ́ mi lára rẹ̀ mọ́, ó dìde fẹ́mi rẹ̀ tó bọ́. Ìzàn alẹ́ dìde fún alààyè tẹ́mi ń bẹ lára tiẹ̀ náà, kò sábúrú mẹ́. Àmì èèyàn gbọ́dọ̀ mú kinní nǹkan wá wà nú ẹ̀mí rẹ̀, kó jẹ́ pàtàkì nú ẹ̀mí rẹ̀ pé wọn ò gbọ́dọ̀ má kí wa, wọn ò sì gbọ́dọ̀ má yìn wa, wọn ò sì gbọ́dọ̀ dìde fún wa.
Gbọ́dọ̀ má dìde fún wa.
Ìbéèrè rẹ̀ nù rẹ̀ alẹ́ tàfẹ́ tàbí tó ti satisfy báwo.
Insha Allah.
Bismillahir Rahmanir Rahim. Wadrib lahum masalan alhayata dunya. Wadrib lahum masalan alhayati dunya. Èyí tó bá wù ọ́ ní òkè ló méjèèjì. O lè lo masalan. Wadrib lahum masalan alhayata dunya. O lè pé wadrib lahum masalan alhayati dunya. Èyí tó bá wù ọ́ ní òkè ló méjèèjì.
واضرب لهم مثل الحياة الدنيا كماء أنزلناه من السماء
Àbá yìí wọn fi bá sọ̀rọ̀.
فاختلط به نبات الأرض فأصبح هشيما.
Wá àti tí ń sìn fún ọ. Tẹ̀sírú rìá.
وكان الله على كل شيء مقتدرا.
واضرب لهم مثل الحياة الدنيا.
Ọlọ́run wà lẹ́bí ìdírí bùlá hàn. Bá ń ṣàpèjúwe fún wa masálà lẹ̀ àyà ti dunya. Àpèjúwe ayé fi lélẹ̀ fún wa, bàpèjúwe ayé lélẹ̀ fáwọn èèyàn rẹ̀.
كماء
Bí ayé ti rí ọ̀dà gẹ́gẹ́ bí omi ni.
أنزلناه من السماء.
Omi tá a sọ̀kalẹ̀ láti sánmà tí ń bọ̀ wálẹ̀ rẹ̀.
فاختلط به نبات الأرض.
Fàkàtà látàbí hínà bá tó là árdì. Erúgbìn tí ń bẹ ń sàlẹ̀ tóun bẹ́ẹ̀ nu lẹ́lẹ̀ tẹ́lẹ̀ tí ò jáde. Nígbà tómi ń já wọnú lẹ́lẹ̀ lọ, ọ lọ húkú erúgbìn yẹn wá fà á jáde wá.
فأصبح هشيما.
Fà á sí bá ẹ ní nǹkan báwọn, ọ wá fà á jáde. Erúgbìn wá jáde tán, níta ń pè láyé nu. Ọ wá jáde, máńgò jáde, ọ̀gẹ̀dẹ̀ jáde, pẹnápù jáde, aráyíṣe jáde, iṣu jáde, ẹ̀gẹ́ jáde, soya beans jáde, gbogbo ẹ̀ wá fine. Ẹni tó lóko wá débi àwọn òkè, ah, èmi náà mo dáko tó fáyìn tó báyìí. Ah, soya beans yìí máa ọmọ fáyìn lọ́dún yìí bá. Ah, iṣu ọ̀dà bí ìyàwó àbí ọ̀gẹ́rù. Ah, iṣu yìí máa ọmọ tóbi dáadáa o. Iṣu mi ń bẹ atóbi di èèyàn ń dùn báyìí. Ọwọ́ agbádùn rẹ̀, ọwọ́ alọ́lé. Nínú rẹ̀ ti wá dùn pé pẹ̀lú ògbó Ọlọ́run títí ọ̀sẹ̀ tí ń bọ̀ wá, wọ́n wá kórè gbogbo ẹ̀. Tó bá kéde gbogbo ẹ̀, wọ́n kó lọ́jà, wọ́n ta òun dolówó nù. Fàásìbàhà àṣìmẹ́.
هشيما.
Ìgbà tí ó di bí alẹ́, tí ó di bí ìrọ̀lẹ́ málẹ́, àṣìbàhà àṣìmẹ́. Ọ́ di tó gbẹ, gbogbo ẹ̀ kàn gbẹ lẹ́ẹ̀kan náà, gbogbo ẹ̀ kàn bàjẹ́ sí rí mi.
تذروه
Tẹ̀sírúhù rìyàhù. Nígbà tí èkó wọn dàárọ̀, atẹ́gùn ti di, ó ti gbé gbogbo ẹ̀ lọ. Gbogbo tó fi wàhálà odidi ọdún kan tó fi pípẹ́ rẹ̀ tẹ́ ṣe. Ọjọ́ kan náà látẹ́gùn gbé gbogbo ẹ̀ lọ.
وكان الله على كل شيء مقتدرا.
Kò sí ntọ́lọ́hún ò kápá. Èyí ni pé bọ̀ ọba lọ́lá, bọ̀ ọba lówó, tọ́ ọba níyì, tọ́ ọba kọ́lé ńláńlá, tọ́ ọba bímọ tó yanjú, tó ní mọ́tò tó da gbogbo tó o lè ní. Ìṣẹ́jú kan náà ní dídálẹ̀ rẹ̀.
Bó o bá lówó tó o lọ́lá.
Dídálẹ̀ rẹ̀ ò tó one hour. 1 minute ní dídálẹ̀ rẹ̀. 1 minute ní ìwọ tó ń kọ check. 1 minute lọ́dọ̀ ẹni tí wọ́n padà kọ check lẹ́yìn rẹ̀.
Allah.
1 minute ìwọ tó ń control, 1 minute náà lọ́dọ̀ ẹni tí wọ́n control. 1 minute ìwọ tó ń rìn fúnra rẹ̀, 1 minute náà lọ́dọ̀ ẹni tí ò lè rìn mọ́. 1 minute ìwọ tó ń wòran, tó ń sọ̀rọ̀, tó ń gbọ́rọ̀, 1 minute náà lọ́ padà dẹni tí ò lè wo nǹkan kan, tí ò lè gbọ́ nǹkan kan mọ́.
Allah jalaluhu.
Ẹ dákun wá bí talẹ̀ ni ó lówó tọ́lọ́lá débi èèyàn lọ́lá dé tí ò ti dọ́là rẹ̀ lẹ̀ rí láti wá ṣàpèjúwe pẹ́ni tí ń bẹ lọ́wọ́ rẹ̀ lónìí òní da tiẹ̀ lẹ̀.
Allah jalaluhu.
Àfi ká mú un kékeré. Àfa wa Faiz, bó o ti ń ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ yìí náà ni wọ́n máa ṣe. Wọ́n wò ó pé lu Òṣogbo yìí tọ́ wà yìí, àwọn kan bẹ tán jẹ́gbẹ́ rẹ táwọn ti rin ọ̀nà ẹ̀bùrú tí wọ́n ti gòkè ọ̀la. Ọ̀gbọ́n Saheed Òṣùpá. Ẹ̀dá ń sáré ayé wọn ò rántí ọ̀run. Ẹ̀dá ń sáré ayé wọn ò rántí ọ̀run. Ẹ̀dá ọmọ àpáfẹ́ ayé kan kọjá ayé. Gbogbo kómìnì kómi òbó tí ò kórí. Lọ́jọ́kọ́jọ́ tọ́jọ́ ẹ̀ bá pè mà ló tán o. Ìyẹn máa di tán nílé ayé ní kọ̀kọ́. Bọ̀n wá gbára ká máa sì rántí ọ̀run. Bọ̀n owó láyé máa sì rántí ọ̀run. Orin tó tún papọ̀ yìí kọ́dà àfáà mi ò sí wá sí irú ẹ̀jọ́ ẹni tí wá sí láyé. Tọ́jà fún wá sí. Àfọ̀n wá sí mi ò ṣerú wá sí yìí rí yọ tí ń ṣe wá sí láyé.
Orin yìí ti gbádùn tó.
Lámbà ní jùlẹ̀ gbà. Orin yìí ṣe lámbà. Bọ́n wọlá láyé máa sì rántí ọ̀run. Bọ́n wọ́wọ́ láyé máa sì rántí ọ̀run. Bọ́n wá gbára ká òṣùpá lọ́kùnrin náà máa sì rántí ọ̀run. Ẹ̀dá ó máa pàfẹ́ ayé kan kò jáyé. Gbogbo kómìnì kómi ògbó tí kò rí. Lọ́jọ́ tọ́jọ́ tọ́jú ẹ̀ bá wí.
Màá ló tán o.
Ìyẹn bá di tán nílé ayé kò gbọ́.
Manipulation ni.
Ẹ wo nǹkan.
Foresight.
Ìyẹn gbọ́dọ̀ fi ayé, ọ gbọ́dọ̀ mú ayé kékeré. Ẹ má wáyé máyà o, ẹ má wáyé máyà o.
Àfa yòówù tó bá wáyé mẹ́yà tó ru ayé lérí, tó rù tó di lẹ́sẹ̀, tó di sínú báàgì, tó rù tọ́lá nìkan ọ̀gbọ́dọ̀ ràn wọ́n ẹ̀fílẹ̀ ikú ọ̀ràn.
La ilaha illallah.
Ikú ọ̀sọ̀ kalẹ̀. Ta ni irú ẹ̀ tó ti wáyé lánàá rí tó lówó, tó fowó lòjá àfa rẹ̀, tó fọlá lòjá àfa rẹ̀ tí ó dalẹ̀? Bàbá ni a máa kà wọn tó fi ọlá lo ìjà àfa èé kà wọn dérí 50 fún yín lẹ́yọ kọ̀ọ̀kan, tẹ́yìn náà sì máa ṣe yẹ ẹ̀sìn pé ọlọ́lá lóòótọ́, ọlọ́lá lóòótọ́, ọlọ́lá lóòótọ́, olówó lóòótọ́. Àwọn dà wọn bẹ́ẹ̀ bí àjò wọn sí. Ẹni tí ń bẹ lọ́wọ́ rẹ̀ lónìí náà, kó ṣe máa níwọ̀nba, kó wá níwọ̀nba, àpé bọ́lọ̀ ń bá tarí ayé sí ọkọ ọmọ lò ó, àmọ́ má fà á léyìí tó fi kò bínú Ọlọ́run.
Allahu Akbar.
Bàbá wa dọ̀ rẹ̀ ó lò ó níwọ̀nba, ọba sì lò ó níwọ̀nba, ó fi yókù wal kìyàmà.
Masha Allah.
Láyé òde tá a wà yìí nísìn, àwa mùsùlùmí, àwọn olówó wa ń bẹ, àwa àfáà náà tọ́lọ̀ ń bò láṣìírí. Àfáà mi à kó 100 million ara mọ́tò 100 million, àfáà mi ara mọ́tò 200 million. Ibo lọ fẹ́ kún lọ? Sọfẹ́ lè fi pàdé àwọn màláíkà ni, àbí ta lọ fẹ́ lè fi pàdé? Àbó fi pàdé ṣé Abdulkadiri?
Allahu sirra.
Àbí ṣé Amada Tìjàní lọ fẹ́ lè fi pàdé ní ìlú fáàsì rẹ̀ lọ́hùn-ún, àyè Baghdad lógún lọ?
Ya Allah ta'ala.
Mọ́tò 150 fàáfàá, iná àpàdé, iná àpàdé fàáfàá. Bọ́ ọba lówó débẹ̀ tó tiẹ̀ sẹ́kù débẹ̀ o, àfa ò gbọ́dọ̀ ní owó débi kọ́ra mọ́tò 150 fúnra rẹ̀. Báwa yìí pé òun kápá rẹ̀ débẹ̀ ni, á béèrè pé sẹ́wọ̀n ló ń ṣe. Ẹni tó dá kọ́mpìnì lẹ̀ gan tí ń jèrè nínú kọ́mpìnì rẹ̀ àti kó 150 ra mọ́tò yóò nira. Kọ́dà kó má bá kún wa àfa, èyí tó dáa fún ọ ní kọ́ ta kọ́ wá kó rẹ̀ kó fi ṣètọ́nà. Àwọn míì náà ò rí ẹni tí wọ́n fún ní nǹkan. Àáfàá tó ti yó, ó ti ní mọ́tò márùn lágbàlá márùn ọ̀hún kò róde gùn lọ, kan bẹ́ ńlẹ̀ tó ti wà ńlẹ̀ tí ò rí nìkan gùn lọ bí mẹ́ta, ẹyọ kan náà ní yọ́ọ̀kì, ó fi yókù lẹ́kọ̀ọ́ máa ṣe fàájì inú ilé. Wọ́n tún wá dé lọ tún wá fún òun ní mọ́tò 200,000, 200 million, 150 million, ó tún wá gbé e wá. Àwa mùsùlùmí, ọ̀pọ̀lọpọ̀ wa, ìtọ́pọ̀lọpọ̀ mùsùlùmí ó fi jìyà wájú Ọlọ́run òun ni wípé mùsùlùmí èyí tẹ oore, wọn èyí tẹ oore àánú Ọlọ́run, wọn èyí tẹ sójú rẹ̀, àyè gbé sójú ẹ̀. Mùsùlùmí náà máa láwọn tọrẹ bákàbákà bí àwọn Kírísítẹ́nì náà sì máa tọrẹ. Àyè bẹ́ẹ̀ kọ́, a lè tọrẹ táwọn Kírísítẹ́nì, àlè náwó tó wọn, a lè náwó sójú ọ̀nà Ọlọ́run tó wọn, àmọ́ níwọ̀n bàtà wa náà ń ṣe àtúntẹ̀ sójú ẹ̀. Nígbà ó gbé mọ́tò 150 fún di fáàfáà, mọ́tò 150 ọ̀rá fáàfáà. At the same time, ìgbà tí wọ́n gbé mọ́tò 150 fáàfáà ni, dédé ìgbà wọn lẹ́nìkan bẹ lọ́sibítù tẹ́mi fẹ́ bọ́ lọ́rùn rẹ̀ tí wọ́n ní 500,000 náà ni wọ́n ọ̀pẹ́rẹ́tì rẹ̀ tí òfin ní kú. Dédé àsìkò wọn, ó sì jẹ́ mùsùlùmí ẹgbẹ́ rẹ̀, ó lè jẹ́ni tó tún mà kí ẹni tó jẹ́ mùsùlùmí tó lówó lọ́wọ́, ìjọkùnrin ni àbí ìjọbìnrin ni, tó wá lówó tó lè fi pìrìsẹ́ǹtì mọ́tò 150 fàbá, wọ́n wá ra mọ́tò 30 million. 30 million is okay, 30 million is okay. Nígbà tó yẹ kó fẹ́ náà fọlọ́hún tí a máa gbọ́n ní olóhùn fi rajà lọ́dọ̀ Ọlọ́run ni, àmọ́ Ọlọ́run ò ní gbarú ọjà wọn. Láàyè kìbálò ilá tó yí bá ntọ́ bá mọ́ ní ọgbà. Àwọn ọjà kan bẹ bí yẹn bá rà lọ́dọ̀ Ọlọ́run, kọ́ra àwọn màláíkà ò ní kó lọ́dọ̀ Ọlọ́run bèlè tọ́lọ́run ní ẹ̀yẹ̀ wò. Tọ́ra àwọn màláíkà ní kọ́sọ̀mù, àwọn ọkọ̀ àrẹ́sì ọjà rẹ̀. Wọ́n bá àrẹ́sì àwọn àlè ìfihàn Ọlọ́run pélé yìí dẹ̀ yìí ọ̀dà, àwọn gbọ̀n nígbà lọ́wọ́ rẹ̀ bèlè tí wọ́n yẹ hàn Ọlọ́run. Bàbá ra ọ ní 150 tó fẹ́ fi ra mọ́tò fàáfàá, rún 30 million fún náà. Gbé àti ẹ̀jẹ̀ pé sánmà ní ogun lọ, àbí kò rún wàsó, ó tiẹ̀ wá pẹ́ jù, ọ̀pọ̀ jù, rún wàsó. Mọ́tò wàsó gan, wá ní mọ́tò wàsó gan níṣẹ́ gan ládùúgbò yìí gan wọ́n sàṣì ọ. Bá a ṣe ní nǹkan wọ́n tó yìí, mọ́tò wàsó wọ́n sàṣì ọ ládùúgbò. Bàbá wa rà bẹ́ẹ̀ 100 million tó kù, ọwọ́ ló ń gbọ̀jẹ̀ pọ́lọ̀ lọ́lọ́ fẹ́ náà fún ọwọ́ lọ síbítù, ọwọ́ lọ ẹni tí wọ́n hàǹgì ẹsẹ̀ rẹ̀ tí wọ́n fẹ́ gé e, àtẹni tí diabetes ń sàmú, àtẹni tí ó ní ọ́sà, àtẹni tó ní kidney. Ọmọ wa béèrè, ọwọ́ fún ẹnì kọ̀ọ̀kan ní 500,000, èèyàn 200 nù rẹ̀ kọ́sìm.
Hayyakumullah.
Èèyàn 200 nù tó bá fún wọn ní 500,000, ọwọ́ àbí 900 million, èèyàn 200. Wọ́n á wí pé ìwọ nú ọdún kan, èèyàn 200 lọ sanwó wọn lọ́sibítù tí wọ́n fẹ́ kú. Má wàá jọ jẹ́ mùsùlùmí nìkan, àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì, gbogbo wọn kò bá jẹ́ lẹ́sẹ̀, gbogbo ẹni tí bá bẹ́ẹ̀ tó rẹ̀, gbogbo wọn ni kò wá fún lówó. Ọwá ṣe é tán.
Rìsíìtì èyí ń lọ́dọ̀ Ọlọ́run àlùkìyàmọ̀ ló ti lò. Òòrè yìí tó lè fi ra mọ́tò fáfáà. Kọ́ra àwọn màláíkà gbàbẹ̀lẹ̀ tí wọ́n kọ́ sínú mísánù rẹ̀.
Allahu Akbar.
واضرب لهم مثل الحياة الدنيا.
Gbogbo ẹ̀ ló yẹ kí àwa mùsùlùmí ó máa wò.
كماء
Àfáà ìbọ̀ àfáà náà òun náà fẹ́ lo ntẹ́gbẹ́ rẹ̀ olórí tá àfáà kan olórí. Ọlọ́run fẹ́ lo jẹ́ẹ̀tì, ó lo jẹ́ẹ̀tì ló fi ń lè yọ ẹyìn fún èèyàn.
Allahu Akbar.
Ó lo jẹ́ẹ̀tì ló fi ń lè yọ ojú. Ó lo jẹ́ẹ̀tì ló fi ń bá ojú ara obìnrin, ó sì fọ̀bẹ yọ kóróbótó. Ó sì fi ṣàṣejẹ.
La ilaha illallah.
Kéèyàn fi ojú ara obìnrin ṣe àṣejẹ. Torí pé ó fẹ́ lo ayé. Torí pé ó lo ayé, ẹni ọwọ́ eyín tó pé lẹ́nu òkú wá ni wọ́n fi àmọ̀ gbà. Àmọ̀ ní fi yọ lẹ́nu òkú. Ó sí ètè òkè ní tó àmọ̀ sí.
La ilaha.
Ó fi àjẹ òkú. Torí pé ó fẹ́ lo ayé. Bọ́ ọba jẹ́ àfáà tó ọba níbẹ̀rù Ọlọ́run. Alahaka, ọjọ́ tí òdodo ọ̀padà wá sẹ́lẹ̀rì rẹ̀. Malahaka wà má adraka malahaka. Ọjọ́ tí ẹ̀wọ̀n ọdẹ yóò di ẹ̀tọ́ fẹ́ni tí ó wẹ̀wọ̀n ẹni tí ń wà rẹ̀. Sẹ́ẹ̀rí àwọn ọmọ olórin yẹn, Wàsíù Àlàbí Pasuma, Ájú Wàsíù Àlàbí Pasuma yẹn.
أدام الله حياته.
Ọkàn jẹ́ olórin ni o. Ìbẹ̀rù Ọlọ́run rẹ̀ ju ti ọ̀pọ̀lọpọ̀ àfa àsàmọ́lẹ̀ torí lọ.
Allahu Akbar.
Èmi onímọ̀dé àti sọ yìí, ìbẹ̀rù Ọlọ́run Pasuma ó ju ọ̀pọ̀lọpọ̀ àfa àsàmọ́lẹ̀ tòní yìí lọ. Yóò tẹ̀lé bá àwọn àfa o. Tọ́lá gbà fún wọn jẹ́ nǹkan kan, wọ́n gbà fáwọn àfa ni wọ́n jẹ́ nǹkan. Àbẹ́mi ń sọ ọ́ lónìí wípé lọ́dọ̀ Ọlọ́run rẹ̀ ó ti jó lórin ìhun náà. Ó sì níbẹ̀rù Ọlọ́run ju àwa tá à ń pera wa láàfà lọ. Báwo ló ti rí bẹ́ẹ̀?
Yakumullah.
Wàsíù Àlàbí Pasuma ti ń kọrin bọ̀ nísìnyí.
Ọjọ́ pẹ́.
Ọjọ́ ti pẹ́ láti 80 ní ti ń kọrin bọ̀.
Allahu Akbar.
84 ní ti ń bọ̀ ní bọ̀ wá. First record rẹ̀ ó dẹ̀ ṣe ní 93. Òun ló ṣe recognition. Recognition tó ṣe 93 yẹn, ọdún òun ló bí ọmọ rẹ̀ tí ń jẹ́ Bàràkà. Second born rẹ̀. Ọmọ ti dàgbà nísìnyí. Ọmọ tó ti bímọ, àbí? Tọ̀. Ok, ọba kí ló pé? Over 30. Ájú Wàsíù Àlàbí Pasuma ẹ̀ wọ́n bí tí wọ́n ń lo star bọ̀ láti 93 first record ẹ̀ táyé ti recognize ẹ̀ gẹ́gẹ́ bí orúkọ tó sọ tábàrkà báràkà ọmọ rẹ̀ sì ràn. Ẹ wá wo ọdún títí ń lò bá wọn èbí ẹlòmíì nínú àwọn ọmọ tí wọ́n ń lówó lónìí. Nínú àwọn ọmọ tí ń ra mọ́tò 500 million fún ìyàwó. Nínú àwọn ọmọ tí ń ra mọ́tò 300 million fún girlfriend. Nínú àwọn ọmọ tí ń ra mọ́tò 100 million láwọn ọmọ tó já sí wípé inú ẹbí wọn irun fáwọn tó jẹ́yàn bẹnu fámìlì wọn tí wọn ò sì ráàánú ṣe fáwọn tó jẹ́ fámìlì wọn. Ájú Wàsíù Àlàbí Pasuma ó wá tọ́jú ìyá rẹ̀, ó tọ́jú àwọn àbúrò rẹ̀, ó tọ́jú àwọn ẹ̀gbẹ́ ẹ̀, ó tọ́jú fámìlì rẹ̀, ó tọ́jú àwọn àfáà rẹ̀. Kò sí ẹni tó súnmọ́ tí ó mọ̀ wípé ńjọ́ títí ń bẹ oore rẹ̀ ọ̀dọ́dọ̀ ń. Ọwá nílé tọ́kọ̀, ilé mélòó lọ́kọ́? Mélòó nílé tọ́kọ́? Ọ̀nà mélòó Wàsíù Àlàbí kọ́lé sí? Ó ní àwọn ọmọ òrukàn tí ń fún lówó. Ẹ̀yin náà nánú owó rẹ̀ rí. Tọ́ àbáwá yìí láwọn nánú owó Ájí Wàsíù Àlàbí Pasuma. Ọlá ó ní foundation àwọn ọmọ òrukàn. Ó ní ilé ìwé tó ti jáde ìmọ̀ ara nǹkan síbẹ̀. Atúnléwé ṣe, ń ṣe empowerment gbogbo nǹkan. Iná ní fowó rẹ̀ ṣe. Kò fowó rẹ̀ bíúdi ayé. Wàsíù Àlàbí Pasuma fowó bíúdi ayé. Lọ́wọ́ ẹjọ́ bá fowó bíúdi ayé ni ó yẹ kẹ́ ẹ rí àwọn ilé kan tó já sí wípé wọ́n ní kò sólórin tọkọ tó torí ìràwọ̀ tá a fún ìràwọ̀ yẹn lágbá kọjá bẹ́ẹ̀. Bí àwọn máa lo ìràwọ̀ bọ̀ láti 30 ó sì má kú mẹ́ẹ̀dì sí ẹ̀sà olóhùn nírú ẹni bẹ́ẹ̀.
Insha Allah.
Ẹ máa wá rápẹ́ lára Ájí Wàsíù Àlàbí Pasuma wípé ẹni yìí Ọlọ́run kàn gbé sí fíìdì tó wà òun ni zuhudu ń bẹ lára ẹ̀.
Ìráyé sá.
Ọbẹ̀rù pé tí ń bá lè wọnú agbára yìí àbí tí ń bá wọnú kiri yìí bóun lè jọba òun ó ti rí fún mi. Ẹ̀rù tí ń bá òun àáfàá mélòó lọ́bẹ̀rù bẹ́ẹ̀.
Allahu Akbar.
Àáfàá mi ò kí ẹ̀ ọláyà sọ́rọ̀ mi. Bẹ́ẹ̀ ọba wo èèyàn lè mú wá sí lára Wàsíù Àlàbí Pasuma náà. Tó èyí ń láàfin mà wípé ká mú ayé ń kékeré alimalu walibanun owó àtọmọ kí ló tọ́lọ̀ ń fi ti máàlù ṣáájú tí ti bàtúmọ̀ náà tẹ́lẹ̀ kejì. Tọ́lọ̀ ń bá fẹ́ dáko owó àtọmọ owó ní ọkọ̀ dákọ̀ síwájú. Ẹ wọ àbá wa inú nìdọ́ yọkọ̀ dáko owó kí ló ti fi máa kọ́ dáko owó òun ni wípé owó fìtínà owó ó ju fìtínà ọmọ lọ.
Al-malu wal-banun.
Ẹni tí ń wá owó àtẹni tí ń wọ́mọ, àwọn ta ni ó ṣe fìtínà jù nínú àwọn méjèèjì? Tẹ́ ẹ bá wò dáadáa, ẹni pé ẹni tí ń wá owó ni fìtínà rẹ̀ ọ̀pọ̀ jù.
Al-malu wal-banun.
Ẹni tí ń wá owó, wọ́n bá ní kó pa èèyàn, yọ pa. Ẹni tí ń wọ́ ọmọ, wọ́n bá ní kó pa èèyàn, à èmi tí mo ní ìwọ́ ọmọ tẹ̀ tó wá ní ń pa èèyàn. Tí n bá wá pọ̀ ọmọ ń kọ́, tèmi náà ń kọ́. Gbogbo ẹ̀, wàhálà tí ọmọ èké àtàgbàlagbà ń ṣe lérí owó, ó ju wàhálà tán ṣe lérí ọmọ lọ. Àmọ́ àtọwọ́ àtọmọ náà, zinatul hayati dunya.
Zinatul hayati dunya.
Yòròyòrò ìsẹ̀mí ayé lásán ni.
Wal-ba
Akàn fi dírẹ́sì ayé ni, àfọwọ́ àtọmọ dírẹ́sì ayé ni. Ó ní ọmọ rẹ̀ nù ni, owó rẹ̀ nù ni, òun ló ní léyìí, òun ló ní lágbájá, òun ló ní dúkìá yìí, òun ló ní mánsàn yìí, òun ló ní hòtẹ́ẹ̀ yìí, òun ló ní ọ́fíìsì yìí.
wal-ba
Ó ti bá wọn, akàn fi dírẹ́sì ayé lásán ni. Èyí tó dáa ká máa wá, òun ní albaqiyatu salihat.
Salihatu.
Àsọ̀kalẹ̀ dáadáa, ìsọ̀kalẹ̀ eré, ìgúnlẹ̀ eré, àṣẹ́kùbọ̀ eré. Khayrun inda rabbika sawaban.
Thawaba wa khayrun amala.
Ibrahim ọmọ Adahama, kẹ́lẹ́ yọ̀ǹda mi ó tó báyìí náà. Ibrahim ọmọ Adahama.
Kharaja ila al-hajj mashiyan.
Ọlọ wọ́n yọ̀ǹda àbámu yazar, wọ́n yọ̀ǹda pẹ̀lú ògùn Ọlọ́run, wọ́n yọ̀ǹda bi kulli lisan. Ibrahim ọmọ Adahama ó jáde, ó fẹ́ lọ hajj. Báàbá Ibrahim ọmọ Adahama sì ní mílíọ̀nìyà nígbà náà o. Àfa àtọ́lọ̀ fowó kún àfa tó fowó kún jẹ́ àfa rẹ̀ ni. Ibrahim ọmọ Adahama, Ọlọ́run ṣàánú rẹ̀, olówó olówó dáadáa láàrin gbogbo àwọn aláàfẹ́ ẹgbẹ́ rẹ̀. Ó wá ń lọ hajj ńjọ́ kan, ó sì ní rànkúnmí, ọlẹ́sìn, ó ní kẹ́tẹ́kẹ́tẹ́, àwọn nǹkan àgọ́ nígbà tí yàn ní jíìpù tó ní Lexus tó ní Benz, iná làwọn èèyàn náà gbà náà. Ó ní tọ́páàkì ẹ̀ sínú ilé. Ó wá ń lọ hajj, ó wá rìn lọ.
Fara'ahu rajulun ala naqatihi.
Ọkùnrin kan wá ń bọ̀ wá tó ń gun rànkúnmí tiẹ̀ ńlọ, ọkàn bá Ibrahim àdìyàwó ni, ah, Ibrahim àdìyàwó ni afa ńláńlá tó lówó lọ́wọ́ tó ní nǹkan gùn, èyí ṣe tí ọ̀wá gbé nǹkan tí ń rìn.
Faqala lahu.
Ọwá páàkì sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ọwá ní yá ustaz.
Ila ayna ya Ibrahim?
Ya sultan al-arabin, ẹ̀yin àgbàlagbà fa, ń bò lẹ́ ń lọ tẹ̀ ń rìn lọ báyìí?
Qala uridu al-hajja.
Ọlọ́run ń lọ hajj, òun fẹ́ lè ṣe hajj ni. Ó ní ntòun gbé kú ńlẹ́ ni kóun fẹ́ lè ṣe manasikul hajj.
Qala
Èèwà ṣe yí àyínà.
Ayna ar-rahila?
Ar-rahila wa tariqu tawil.
Fa inna at-tariqa tawila.
Fa inna at-tariqa tawilu. Tawilu ni ó lo àbá.
Fa inna at-tariqa tawilun.
Ẹ̀hẹ́n. Imu Zakari ni.
Hayyakum Allah.
Ẹsẹ̀ Mọ̀hánà bó ti ló tọ̀wílà náà kọ̀sẹ́ni tí ó jà o.
Hayyakum Allah.
Ó ti bá wọn. Á tọ́ níbi kan tó ń lọ.
Fa inna at-tariqa tawilatun.
Wa barakallahu fika.
Hayyakum Allah.
Ọ̀gbọ́. Olójú ọ̀nà jìn kọjá kẹ́ ẹ máa fẹsẹ̀ rìn, ẹ̀yin Ibrahim ọmọ Adahama.
Qala Ibrahim ibn Adham.
Ibrahim Ó ní à ó lóun béèrè nǹkan ọ̀gùn mi, ó ní à ókè.
Hiya marakibu kathira.
Ó ní mo láwọn nǹkan ọ̀gùn tó pọ̀ tí mo kún lọ́wọ́ tí n kó lọ hajj. Ó ní wọ́n kàn rí pé nfẹsẹ̀ rìn, ó ní nfẹsẹ̀ rìn, eré kẹ́tẹ́kẹ́tẹ́, eré rànkúnmí náà mo wà.
Idha nazalat al-musiba.
Ó ní nǹkan ọ̀gùn wọn lẹ wá ní? Ó ní idha nazalatil musiba. Bí musiba kan bá sọ̀kalẹ̀ bá mi láyé.
Rakibtu markaba as-sabri.
Ó ní èmú inú àwọn nǹkan àgùn mi, sùúrù ń bẹ nu wọn, ń sì mú sùúrù ń sì gùn.
Wa idha nazalat an-ni'ma.
Ń bọ̀ àfà.
Hayyakum Allah.
Ó ní sùúrù ń bẹ nínú nǹkan àgùn tó ń gùn. Tí mùsíbà kan bá ti ṣẹlẹ̀ sí òun, kẹ́nìkan tó kó wọn wá kí òun, òun ti ya mú kan nù nǹkan àgùn tó wà lágbàlá, òun sùúrù, òun ẹ̀wọ́ sùúrù wa, òun mú, òun sì gun sùúrù lẹ́sìn. Wọ́n wá ṣe sùúrù lérí mùsíbà ni, yóò máa wá jóore fún un lọ́dọọdún. Ó ní nǹkan àgùn àkọ́kọ́ nù.
Wa idha nazalat an-ni'ma.
Níjọ́ tí dẹ̀ra bá wá dé, tóore bá dé, táànú bá dé, tí gbígbàdúrà wọlé.
Rakibutu markaba shukri.
Ètò àwọn onú àgbàlá mi, ètò mú rànkúnmí kan, ọpẹ́ ló kọ tiẹ̀. Rànkúnmí ọpẹ́, ètò ń fà á, máa tún mú ọpẹ́ gùn lẹ́sìn, máa pa àwọn aláàfáà pé àwọn bá ń dúpẹ́.
Wa idha nazala
Máa pa àwọn aláàfáà pé àwọn bá ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Máa dáná fún wa, máa fún wa lóúnjẹ, máa ṣe dáadáa fún wa. Ó lẹ́lẹ̀ kejì nù.
Wa idha nazala ridha.
Wa idha nazala al-qada.
Wa idha nazala al-qada. Rakibutu markaba ridha.
Àwẹ̀ ti mú ọ.
Hayyakum
Wa idha nazala al-qada. Bí ìdájọ́ Ọlọ́run bá wá sọ̀kalẹ̀ lé lérí, Mo lé nǹkan kan yẹn wá èrì mo fa nǹkan kan kò tó. Wọ́n àfa olówó tó fọkàn sọ́dọ̀ rẹ̀ kóhun ní ọ̀bùn ṣàánú rẹ̀, tọ́ wá kórè ọdún ẹ̀ tí ó ṣàánú rẹ̀ fílẹ̀ kàá ti dá fún kàá ti dá fún rẹ̀. Ṣé òun ní ń tọ́jú rẹ̀ bọ̀ ńgbà tó ń bẹ kékeré? Àwọn olówó yẹn máa ń fa àwọn àfa àṣàkọ púpọ̀. Láàfáà tó bá dún lé wọn tó jòkó lẹ́nu ọ̀nà wọn, wọn láwọn olówó ń sùn lọ́wọ́ kò ní jí. Odidi àfa ńláńlá dé ọwọ́ àjòkó wọn láwọn àwọn síàmà ń sùn lọ́wọ́ kò ní jí.
Insha Allah.
Orun eré ibú lèyí tí ń sùn. Orun tí ó sùn tó jẹ́ pé ń tẹ fóònù ni. Ó ti rí wọn bí kámẹ́rà o. Ó ti wá sọ fún gẹ̀ẹ́dùmánù pé ẹni káwọn àfa yẹn kan jòkó, ẹni mo rẹ́sì, wọ́n sọ kí wọ́n sọ fún yẹn o, wọ́n sọ fún mo rẹ́sì kan jòkó, yóò wá dáhùn àfa jòkó, wọn àfọn mọ́tì, àwọn àfa náà wá jòkó wọn ráńdì.
Àwọn àròjọ kúlà.
Ẹlẹ́ẹ̀kejì, àwọn àfa, ẹ dákun torí Ọlọ́run, ẹ jẹ́ á pákéjì ńtọ́lọ́run fún wa. Àwọn olówó ní eléyìí ikú lọ́pọ̀ nu wọn, wọn ò fẹ́ràn wa. Táwọn olówó gbogbo ẹnu mi sọ, bẹ́ẹ̀ bá tọ́ mi pínpín máa dákọ̀ àwọn kọ̀ọ̀kan nu wọn.
Ẹ dákun, ẹ dákun, ẹ dákun.
Ẹ pé olùsì ni wọ́n wòye sí èèyàn gidi.
Ẹ dákun.
Jọ tí wọ́n bá nídìí rẹ, tí wọ́n bá nídìí wúlò èèyàn àfa ni wọ́n máa tọ̀ yín wa. Jọ tí wọ́n fẹ́ bá tẹ̀ wọ́n lọ́wọ́ tán wọn ní dọ́dọ̀ yín mọ́.
Allahu Akbar.
Wọ́n yà ni. Ó tó dìgbà tí ṣòro míì bá tó dé, ẹni ìṣòro làwa àfa lọ́dọ̀ wọn. Jọ tí ṣòro bá dé, àwa là ń yanjú ẹ̀. Njọ tó orí bá dé, wọ́n kó lọ bòmí. Àánú àwọn ibi tí wọ́n ń kó lọ. Àbí káwọn àfa náà ṣe kíni ká pákéjì ara wa. Èyí tó bá ti lérí ìhun yí òun sí dáadáa, wọ́n náà má dọ́dọ̀ ẹ̀ má. Má pe fóònù ẹ̀ má. Ọ máa pè é gbogbo ní o pè ń padà, pè ń padà, pè ń padà. O ò ní béèrè nǹkan lọ́wọ́ olówó ń kọ̀rọ̀ kó fún ọ, àbí tí ọba fún ọ ní gbangba. Àwọn olówó máa tú àṣírí wa kó tó fún wa lówó ni. Níjọ wọn sì wá bá wa nulẹ̀, àwa bò wọn láṣìírí kọ́. Tá a ṣàdúrà ní jẹ́jẹ́, jọ táwọn ọba fún wa lówó, wọ́n wá tú àṣírí wa, wọ́n wá lé àwọn àfa àṣírí àtẹ. Àwọn àfa ẹ̀ tó já fura o. Gbogbo òde táwọn olówó máa pè wá tá a máa lọ, tí wọ́n máa rìkọ́ọ̀dù wa bọ́n ti ń fi pásù owó lé wa lọ́wọ́ o. Èyí wọn gan fúnra ẹ̀ ń dójú ti Islam, ń dójú ti àwọn àfa. Òun làwọn èèyàn fi ń bú wa nísìn. Wọ́n sọ ọ̀kan lérí kílókọ rẹ̀. Àwọn àfa jòkúlẹ̀, wọ́n wá yọ pásù 200 naira, 20,000 nípa. Wọ́n wá ń fi lé àwọn àfa lọ́wọ́, wọ́n sì ń kámẹ́rà wọn. Àwọn àfa sì ń ju àpò. Àwọn àfa wọn ń jẹ ráìsì, wọ́n wá ń sẹnu. Gbogbo wa ṣe ń gbé síbí sẹ́nu, àtàwọn ìmáàmù àti mùkádàmù àti sẹ́wù. Wọ́n wá ń fowó lé wọn lọ, wọ́n wá yà á. Níjò lè ra àwọn pásítọ̀ tí wọ́n ṣe bẹ́ẹ̀. Níjò lè ra àwọn ọmọ àjọ tán síbẹ̀ fáwọn pásítọ̀ wọn. Báwọn ọmọ àjọ bá lè báwọn pásítọ̀ lówó ilé wọn ti lè fún wọn. Báwọn olówó mùsùlùmí bá fáwa lówó, wọ́n kó àjọ bí àwọn àlùmọ́ngìrì ni. Wọ́n máa háwó lé wa lọ́wọ́ tó wá ṣe fídíò àwọn ju gbogbo ayé. Gbogbo ayé ní ọmọ tó ń kálukú gbà kó tó mú délé. Ìyàwó ní ọmọ sọ fáfáà wípé ẹlẹ́kùn ìlú bọ́jú tán wọn ni àlẹ́ àkótó kí ni 20,000 kan fún yín ni. Èmi náà làwọn òun rèé, ẹ̀hún rèé. Ìyàwó ní òfin hàfà. Wọn àwọn olówó ọ̀já sírí owó bò. Olówó tí ò bo àṣírí àwọn àfà tẹ́ ń fún wa lówó, tẹ́ ń kó wa jọ, tẹ́ ń fún wa lówó lójú àwọn èèyàn, tẹ́ ń ṣe kámẹ́rà wa, tẹ́ ń jù sérí kíní. Ẹ̀yin náà jẹ́ ìyàwó àjọ náà.
Insha Allah.
Ó kú bẹ́ẹ̀ ti sọ dáadáa. Àwọn àfà náà, òde tá a bá ti lọ ká máa sọ́ra nísìnyí, mi máa sọ́ra ní tèmi. Pẹ̀lú ògùn Ọlọ́run, mo máa wà tàlát, mi kì í sùn. Òde tó bá ti rí pé àwọn olóńgbẹ wọn máa háwó fáwọn àfà ní tètè yà kó mẹ́. Àbóde tí wọ́n gbóúnjẹ síwájú wa tẹ́ ẹ máa jẹun. Wọ́n ti ń ṣe kíní oníṣẹ́ o. Ẹ̀yin afẹ́ ẹ sọ́ra o. Wọ́n gbóúnjẹ síwájú yín tí wọ́n náà ń egun tó ń fa ẹran. Wọ́n ti ṣe fídíò ọkàn pa lọ́dọ̀ àwọn blọ́gà wọn níjọ́ kejì ni. Wọ́n á yá ulama àṣẹ àṣẹ òye ṣe ẹ̀ ń fẹ́ràn kọjá ni. Ẹ̀ ń fa sàkì. Ẹ̀yà àfáàná ẹ̀já pákéjì ara wa. Wọ́n wáyé ti pè wá lóde tí wọ́n bá fún wa lówó tó máa háwó. Ẹni wọ́n sí gbogbo ẹ̀kọ́ kó jù sínú àpò ká máa pè fúnra wa. Àmọ́ kẹ́ máa wá ha fún ẹ, máa wá ṣe fídíò wa. Níjọ́ ẹ̀yin wá dọ̀ wa tá a ṣàdúrà o. Èyí ṣe tẹ́ ẹ̀ ṣe fídíò wa ti ṣàdúrà. Àníbi èyí tí mo rí Kùránì táwọn àbá ti ṣe ẹ̀rọ, ó yẹ páàkì Kùránì. Kùránì sì ń bọ́lẹ̀ lọ́wọ́ kó wá.
Wa idha nazala al-qada'u.
Ó tó àbá, èyí náà tó. Ẹ jẹ́ ṣé èyí náà kò tó báyìí náà.
Wọ́n àti ti parí.
Wọ́n àti ti parí. Kọ́lọ̀ wọlé Ànábì wa Muhammad.
Ọlọ́kọ̀ wọlé Ànábì wa Muhammad.
Kọ́lọ̀ wọlé Ànábì wa Muhammad.
Olúwa wọlé Ànábì wa Muhammad.
Àfáà yìí.
Àfáà wa yìí, àfáà Faiz.
Alábàárkà ọmọ ni.
Alábàárkà ọmọ ni.
Ọmọ dáadáa ni.
Ọmọ dáadáa ni.
Ọmọ rí ni.
Ọmọ rí ni.
Ọlọ́run mọ́sá jẹ́ mi lógún.
Olúwa jẹ́ mi wọ́n gùn.
Gbogbo tí mufti bá ń ṣe nílọrin máa wá.
Gbogbo tí Mufti Jakmali bá ń ṣe nílọrin wọ́n á máa wá.
Gbogbo Ẹ̀ ní máa tẹ̀lé.
Gbogbo ẹ̀ ni wọ́n máa ń wá bẹ̀.
Ọlọ́run níjọ́ bàjẹ́ fún wọn.
Ọlọ́run níjó bàjẹ́ fún yín.
Báwa náà ṣe dá Ọlọ́run lónìí, a dá Ọlọ́run lóhùn lára rẹ ni.
Àwọn náà dọ́lọ́run lóhùn lára yín ni.
Ọlọ́run wọlé Al-Qur'an níwájú Ọlọ́run.
Ọlọ́run wọlé Al-Qur'an wájú Ọlọ́run.
Ọlọ́run níbi náà lu ayé.
Ẹ ní fi nira lu ayé yín.
Àfáà rẹ tó kú láyé.
Àfáà yín tó kù láyé.
Àlùfáà wa àgbà Mudir Abdulhafiz.
Àfáà wa gba Hafiz Harun.
Harun. Adédìran sáwọn gbogbo.
Adédìran Sámángogo.
Ọlọ́run mọ́sàbá wa kẹ́ wọn Ọlọ́run.
Ọlọ́run bá kẹ́ wọn.
Ẹni dáadáa ni wọ́n.
Ẹni dáadáa ni wọ́n.
Olólùfẹ́ babalágége ni wọ́n.
Olólùfẹ́ Babalágége ni wọ́n.
Sì kú láyé lójijì.
Wọ́n sì kú láyé lójijì.
Gbogbo nǹkan tó fi ilé ọlọ́mọdé ó bàjẹ́.
Gbogbo tá a fi ilé Olúwa mọ́jọ́ ó bàjẹ́.
Ọlọ́run bá máa wọn ọmọ dúró.
Ọlọ́ba máa mọ ọdún.
Òkú lè kéwú dúró. Nínú àwọn tí mo dúró ni wọ́n náà wà, Ọlọ́run oníjẹ́ wọn náà kú níṣẹ́.
Ó mú lè kéwú dúró. Àmín.
Ọlọ́run ṣàánú rẹ̀. Ó gbé yá àlùfáà wa. Ọlọ́run bá wa dúpẹ́ fún yín.
Àmín.
Ẹ má bínú pa gbádùn ara wa dáadáa. Wọ́n ti gbà mí pẹ̀lú ògùn Ọlọ́run.
Ọ̀nà tó jìn ní.
Ọlọ́run tó jẹ́ àwọn gbádùn ara wa jù báyìí lọ.
Àwọn jàmáà alásàlátù.
Àwọn alásàlátù wa àdúgbò fáwọn náà. Ẹ sì kú dúró ti Ọlọ́run lára wa.
Insha Allah.
Ẹ kú dúró ti Ọlọ́run lára àfáà yìí náà. Ọlọ́run ó dúró tẹ̀ yín náà. Ọmọ tí yín ló jẹ́ yàn.
Àmín.
Gbogbo ẹ̀yin jàmáà alápapọ̀. Kí yín púpọ̀. Kọ́dà kí àwọn olù náà.
Bẹ́ẹ̀ni.
Akí yín púpọ̀.
Oní instrument.
Ọlọ́run jọ Fáǹsì pàṣọ ni ọ́.
Fáǹsì pàṣọ ni bàbá yìí. Fáǹsì pàṣọ ni.
Ọlọ́run níjọ́ bàjẹ́ fún ọ.
Àmín.
Wala Muhammadu Rasulullah.
Sallallahu alaihi wasallam.
Wala sallallahu alayhi wa sallam.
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 Sallallahu alaihi wasallam.
Ibadallah rijalallah. Ibadallah rijalallah. Àìnú Sheikh Habiballah.
Ibadallah rijalallah. Ibadallah rijalallah.
Àìnú Sheikh Habiballah. Ibadallah. Ẹ̀dìrẹ́ ẹ̀dìrẹ́ ẹ̀dìrẹ́. Ibadallah rijalallah. Ibadallah rijalallah. Àìnú Sheikh Habiballah.
Ibadallah rijalallah.
Ọlọ́wọ́ jọ dá fún ọ.
Rijalallah.
Àìnú Sheikh
Habiballah.
وقولوا أعوذ بالله وقولوا أعوذ بالله عسى يا بفضل الله.
Ibadallah.
لا رجال الله.
Ibadallah rijalallah.
عين
Habiballah.
إلهي يسر لعيشة، إلهي يسر لعيشة، إلهي يسر لعيشة بحمدك شيخ حبيب الله. عباد الله رجال الله. Ìkúrìyàní wàjíbìrìlì wàtàwùràtì wàìjìlì wàtàwùràtì wàìjìlì àyínú ìgbà حبيب الله. لا رجال الله. Lọ́jà pọ̀. Àyínú ṣe حبيب الله. فيا رب يا ربي ويا رب يا ربي ويا غوثاه يا حسبي حسبي يا سيدي الكريم وعليك بحبيب الله. لا رجال الله. Ádámà Ádámà hallelujah. Ádámà Ádámà hallelujah. Ádámà Ádámà
hallelujah.
Ọba tó fi wá mànà lójú ìlú. Ọba tó fi wá mànà lójú wa lórí. Ẹkùn wá sí wa lọ́ọ̀dà lẹ́yìn ẹ̀ lórí. Èrò mú dèrò àlìyá lórí. Ádámà Ádámà àlìyá lórí. Ádámà Ádámà àlìyá lórí. Ádámà Ádámà àlìyá lórí. Allah! Habiballah. Yakuna Adama. Habiballah.
Yabuna Adamina. Rabbu wa kálífàdà. Ẹ̀jẹ̀ àyà lákàlà tó bá lè. Habiballah. Yabuna Adamina. Ọlọ́run ọba. Rabbu wa kálífàdà. Ẹ̀jẹ̀ àyà lákàlà tó bá lè. Habiballah. Lọ́dà bọ̀. Isi àyà takàlà tó bá lè. Isi àyà takàlà tó bá lè. Isi àyà takàlà tó bá lè. Ọlọ́run ò ní fẹ́ yìí ṣàṣemọ́ fún wa. Ọlọ́run ò ní fẹ́ yìí ṣàṣemọ́ fún wa. Ọlọ́run jẹ́ àtúnṣe ọ̀pọ̀lọpọ̀ láyé o. Ọlọ́run subhana rabbika.
عما يصفون.